Fún ọjọ́ 2 gbáko níkọ̀ ìpolongo ìdìbò ti gómìnà ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ti káàkiri agbègbè ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú, níbi tí wọ́n ti béèrè fún àtìlẹ́yìn àti ìbò àwọn aráàlú lágbègbè náà.
Àríwá
Wọ́n ṣe àbẹ̀wò sí wọ́ọ̀dù 11 ní Mámù, Òru-Ọwá, Ìlápòrú àti Àgọ́-Ìwòye ní wọ́ọ̀dù kẹsàn-án, wọ́ọ̀dù kẹjọ àti wọ́ọ̀dù kẹta. Wọ́n tún ṣe àbẹ̀wò sí Ọ̀mẹ̀, Ojówò àti Àtìpòrí, Òkè-Àgbò àti abúlé Tìlúbà. Ikọ̀ ìpolongo ìdìbò ọ̀hún tún ṣe ìbẹ̀wò kẹ́ẹ̀pẹ́ ọba sí àwọn ọba àlàyé níbẹ̀ títí tó fi dórí Ẹ̀bùmàwẹ̀ ti Àgọ́-Ìwòye, Ọba Abdulrasaq Adenuga àti Ọba Lawrence Jaiyeọba Adébàjò Ojúròmi kẹfà. Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ sọ pé ìgbà rere yóò dé bá àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn bí wọ́n bá lè dìbò yan ẹgbẹ́ òṣèlú ADC nínú ìdìbò tí ó ń bọ̀.
A ti dé ibi tí wọ́n ti ń gbin kòkó, tí wọ́n ti ń gbin kaṣú, tí wọ́n ti ń gbin cassava. Èmi ò mọ̀ pé Ìjẹ̀bú Igbó ó wonderful tó yìí.
Àwọn ènìyàn ńbẹ̀ wá ṣe ìlérí láti dìbò fún ẹgbẹ́ òṣèlú ADC. Ìpolongo ìdìbò ti ẹgbẹ́ náà káàkiri ìpínlẹ̀ Ògùn ṣì ń tẹ̀síwájú. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti jábọ̀ ìròyìn.